Isiaka Ògúnlẹ̀yẹ, alága ẹgbẹ́ ọdẹ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Ọ̀rọ̀ oko ọdẹ tí èmi àti àbúrò bàbá mi lọ ní igbó Agbògúdù ní ìlú Ìràwọ̀ ní Òkè Ògùn bí ọdún díẹ̀ sẹ́yìn. A lọ sóko ọdẹ ní bí aago 1 òru. À ń lọ, èmi àti àbúrò bàbá mi Adéníyì olóògbé, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. A rojú gàlà àwọn mẹ́ta. A wá yìnbọn sí kan nínú wọn, àwọn méjì yòókù wa ń lọ. A wá bẹ̀rẹ̀ sí tọ ọ̀kan yẹn láti bí aago 3 òru, a tọ̀ títí di aago 5 ìdájí. A mọ ibi tẹ́ran yà sí mọ́. Lẹ́yìn tá a ti yin ìbọn bíi mẹ́rin sí i. A wá kúrò níbẹ̀. Ìgbà tá a dé abúlé, a wá lọ sọ fún bàbá mi tó jẹ́ ẹ̀gbọ́n bàbá tá a jọ lọ. Nǹkan báyìí báyìí la rí wọn ní à. Kò yẹ kí ẹ lọ sí igbó Agbògúdù, kò fún yẹn lẹ́ràn. Ọ̀rẹ́ wọn kan wà níbẹ̀. Bàbá wa à ń pè ní Abogun Bàmbà, ọmọ Ìlérò ni lónìí. À, kí lẹ wá wá lọ sínú igbó Agbògúdù? Erin nìkan ni ó wà níbẹ̀ yẹn, kò sẹ́ran tó igbó yẹn máa fún yàn. Wọ́n wá ní tó bá dàárọ̀ ọjọ́ kejì ká wá ẹran lọ. Àárọ̀ ọjọ́ kejì a wá ẹran lọ. A yípo igbó yẹn, a wá dé ojú odò tí wọ́n ń pè lódò Agbògúdù yẹn. Wọ́n ní kí èmi dé ojú ọ̀nà, mo dé ojú ọ̀nà. Ọkàn pẹ́ mo rí ìyá kan ló bá dé, àwọn méjì. Kí lẹ wá ṣe ní ọmọ bàbá Ìbàdàn náà? A wá wá ẹran tá a yìnbọn sí ní lórí àná. Ẹ má ṣèṣì dé ẹ̀gbẹ́ ojú odò òun. Erin ló tẹ ní wọ́n fọ́ omi yẹn títí títí tó fi jìn sọ́run o. Ẹ bá kó bẹ́ẹ̀ ò lè jáde mọ́ o. Mo máa ní àti gbọ́. Bí tí mo ti ń sọ lọ, àti bàbá mi ti gbọ́. Wọ́n wá sáré, wọ́n bá ní à, ta ló ń bá sọ̀rọ̀? Mo máa sá ní ìyá báyìí báyìí ni wọ́n ní kí n tẹ̀lé, kí n má lé lọ. Mò ń lé ìyá yìí lọ, bí mo ṣe ń lé ìyá yìí lọ ni ìyá ń lọ, ń lọ wájú sí mi. Ẹsẹ̀ mi yẹ kó bá ìyá yìí lè bá ìyá. Bàbá mi bá ní kí n padà, mo wá padà. Bí a ti wá ń dẹ́kun yẹn, tá ń wá gàlà, a sá pa ọdún ọ̀yà kan, ajá ló pa. A bá gbọ́yà, a rí ẹran tí a torí ẹ̀ lọ. A sá gbé ẹran dábúlé, a sun ẹran, a kun ẹran. Nínú ẹ̀ la ti bá igbá kékeré kan tí wọ́n fi aṣọ pupa àti òwú wé. A sá wá gbé igbá yẹn, wọ́n ní ká fi igbá oko dé mọ́lẹ̀ níwájú ìta, a dé mọ́lẹ̀, a jẹ ọ̀yà. Ìgbà tí ilẹ̀ ọmọ, ajá tó pọ̀ yà àti bá tó ti kú sí di igbá tá a gbé òògùn sí. À, ọ̀ràn máa lé léyìí. Daddy wa, bàbá mi wá ní kò sí wàhálà, pé bá tún di àárọ̀ ọ̀la, a wá ẹran yìí lọ. Àwọn kọ̀ọ̀kan wá ní, kò dá, bàbá ẹ má jẹ àwọ̀ ẹran lọ, wọ́n sá là á wà lọ. A sá wá ẹran lọ. Bí ta tí wá tún wá ẹran yìí lọ, tá ń wá ẹran lọ, tá ń wá ẹran. Àbúrò bàbá mi kan, àwọn náà ti kú nísìn. Wọ́n bá ní, à, ibi táwọn dè sí, a máa rí ẹnìkan tí ń yọ orí jáde nínú igi apá. Ìyẹn ó sì á máa yọ orí jáde nínú igi apá. Mo bá sáré pé bàbá mi pé ẹ má bọ̀ ó. Bá dé bẹ́ẹ̀, a sáré pé a rí èèyàn kan kó jáde, kó yọ. Bàbá mi bá ní ọ̀dà ká máa lọ. Ìwọ igi apá yìí tó bá pé inú rẹ ni ìwọ ló gbé ẹran táwọn ọmọ mi ń dààmú nítorí ẹ yìí. Tó bá di ìwòyí ọ̀la, kí n bẹ́ran mi ńlẹ̀ tàbí kí n má bèwé lórí ẹ̀, ọ̀kan ó sì kan bẹ̀. Ṣùgbọ́n tí dàárọ̀ ọjọ́ kejì, wọ́n bá ní kí èmi àti bàbá mi tí àbúrò daddy mi tá jọ lọ oko tí ó yìnbọn sẹ́ran. Wọ́n ní kí a jọ wá lọ bá dé bẹ́ẹ̀ àti bá akẹran ńlẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kú tí ò tí ju bí wákàtí kan. A bá gbé ẹran, nígbà gbé ẹran, ìyẹn lọ bí ọwọ́ aago 12. La bá, èmi ò lè dẹ́ran rù, mo gbé lórí àbúrò bàbá mi, la bá ń lọ. Ibi tá a ti gbà lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí í ṣe pé a mọ̀nà, bá a mọ̀ ṣe mọ̀nà mọ́nú, la bá ń ro ẹran kiri láti bí aago 12 títí títí bí aago 6. Kò yé wa sọ pé ká tiẹ̀ ju ẹran nù pé à, jẹ́ wá. Later mo wá sọ fún bàbá, ẹ jẹ́ á gbé ẹran yìí jù nù nígbà tí ó ṣe pé wọ́n ká rìn kú ni. Bá ṣe gbé ẹran kalẹ̀ lórí ọ̀gán kan lẹ́gbẹ̀ẹ́, la kàn ń wò pé ẹ̀gbẹ́ oko wọn gan la ti ń kiri láti aago 12 títí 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 aago 6 fi lù. La bá gbé ẹran kalẹ̀, la wá rí pé à, a mọ̀ ti dé abúlé. A sì wá rìn lọ abúlé. A wá ń láti ṣàlàyé fún bàbá. Wọ́n sì wá tẹ̀lé wa wá. A wá kun ẹran. Nígbà kun ẹran tán, a jẹ ẹran. A wá gbọ́ kí nǹkan kan ó ṣẹlẹ̀ mọ́. Bọ́ wá di ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, òun ni bàbá wa sọ fún mi pé, fún wa pé a jẹ́ mọ̀ pé ẹni tó lẹ́ran tí wá fẹjọ́ wa sùn o. Káwa náà má lọ sínú igbó Agbògúdù pé ká lọ dẹ̀gbẹ́ mọ́, pé tá bá ti tó lọ dẹ̀gbẹ́ ńbẹ̀ pé ojú wa ó rí nǹkan mọ́ wọn lára. Bàbá kí lẹ sọ fún wọn náà wá sọ pé ọmọ èké ni ń ṣe wá o, tá bá ti fẹ́ máa dẹ̀gbẹ́ ńbẹ̀ kí wọ́n máa dáríjì wá o, ká máa lọ pa ẹran ńbẹ̀ o. Bá ṣe ní di pé àwọn ará ẹran pa ńbẹ̀ títí títí tí torí àwọn ará Ìràwọ̀, ará Òfìkì tí wọ́n ń dẹ inú igbó yẹn, àwọn ẹran pa ńbẹ̀. Ṣùgbọ́n àwa ẹran pa ńbẹ̀ títí tí wọ ìgbà tí daddy mi fi síwọ́ ọṣẹ́.